To who in the schools now? Whose responsibility is it to extol moral values? So let's begin. What are the moral values that we should promote and propagate at all times?
All right. Thank you very much, ma. Let me start who should instill moral value into our children. Let me say, firstly, there's a proverb that says charity begins from home. I think that should let's start from there. The parents have the bulk of the load to take on how they to train their children. So from home, before we get to the society, to the school, which everybody has their own role to play in the moral value in the life of a child. Also the church, each and every one of us, we are going also, they have their own part to take in how to instill good morals in all our children. As we are all aware, ma.
And the mosques too.
And the mosque, sorry.
Yes.
Yes, I forget the mosque.
Yes, and also the traditional settings.
Every places that we worship God.
Worship, yes. Place of worship.
Church, Mosque, and the traditional settings also. Every one of us has to put hands together in how to instill moral in our children. So, though the bulk is left for the parents, but it should not be only the parents alone. The pastors, the alfas, the traditional leaders, they have some ways also they can help in moral value. Before the students can come to school, and the school also instill their own moral value to the children. And also the society. As we are all aware now, our children, they mingle, they associate with friends, and a lot of people in the society. So all these things have to come together to instill good morals into our children for the benefit of their future and tomorrow.
For the benefit of the good of everyone, really.
Yes,
When we talk about moral values, what are those specific morals that we should propagate?
All right. For my own aspect, as a Yoruba boy, let me say as a Yoruba man, the first thing a parent has to instill in their children is the habit of greeting.
That's respect.
If a child wake up in the morning, the first thing you have to do is kneel down. If you are a girl, if you are a boy, you have to prostrate to your father, to your mother. Good morning, ma. Good morning, sir. By doing that, when you get outside, you will learn or you will know how to greet the elderly ones. I do tell my students also, it's not only the elderly ones you have to greet. When you get to a particular stage, a particular setting, you have to greet people that are there. And if you have this habit of greeting, people can even from there, by not knowing you much, they can sense that, okay, oh, this boy, this girl is a well-trained boy. Which means the first thing first as a parent is to instill the habit of greetings.
Greetings.
After the habit of greetings, we know there are so many ways that we have to teach our children. The habit of talking. Talking is very, very, very important. Again, I do tell my students, before you talk, think before you talk. Don't talk and now think. I don't know if you get it, So before you utter any statement or any words, think before saying it.
Yes.
Don't say it at first and now think. Because sometimes if you have said something and you now think, you won't be able to retrieve back all what you've said.
The damage has been done already.
So which means as a parent, we need to teach our students, our children, the morals of how to speak and what you should say out. Cursing should not be allowed in every home. No child should have this, I can curse anybody. But it starts from the parents. As a father, as a mother, how do we relate to each other? In some homes, they relate with curses. So if a child can learn from there, he too will take or she will take it outside and cursing, which means it's very, very bad.
See it as a norm.
So after greetings, talking, and this another one too. I don't know, maybe from my own side, it's very important. Teaching our child how to walk, how to eat. All those little, little, little things. Most parents do think it's not important.
It is.
Why should I teach my child how to eat?
It's
As I told you, ma, I'm a Yoruba boy.
Very important.
While growing up, if I'm eating and my mouth is chewing and it makes sound, there's a particular eye that my mother will use to look at me. With that eye, I will sense the way you are eating, she's not comfortable with it.
It's wrong.
Some people, if they are eating their spoon, if they put their spoon inside their mouth, you'll be hearing their spoon will be touching their teeth. My mother will just look at you like with just one eye. That side eye in Yoruba land, it has a meaning. It means the way you are eating, you are not eating properly. Apart from that also, if you are walking also, there's a way you walk as a typical boy or a good boy.
That don't drag your feet.
Don't drag your feet. Walk normally, walk properly, smartly.
Smartly.
There's an adage in Yoruba that said, "Ìrínisí òun ni ìsọnilọ́jọ̀."
Ó ní sọ ni lọ́jọ́ àbí sọ ni lóko.
The way you dress also is very, very important.
Yeah.
And we've lost the value in our society right now. A child will leave home dressed half nakedly, and a parent will not say anything bad in it. So there are so many morals all parents need to instill into their children. As I said, from greeting, talking, eating, dressing, associating with people also. Very, very important. Some children within their family, they don't associate very well with their relatives, even with the younger ones and the senior ones. Yoruba will say, "Ọlọ́run má ṣe wá ní ọmọ ìyá Hausa."
Ọmọ pọ̀ ọ̀sán bọ̀.
How can you be with your relatives and you don't associate very well with them?
Very well.
And if you don't have good relationship with your relatives, with your family, when you get outside, how will you associate with people outside? So everything starts from family, from the home.
Home.
From the home.
Thank you.
When we look at the prevalence of moral decadence in this age, it is alarming.
It's very alarming.
You said most children will leave their homes half naked without their parents cautioning them. There are also instances that we have heard and read that some parents encourage such, in all in the name of style and fashion.
And fashion.
So how can we balance these thoughts now? You said everything starts from the home.
Home, yes.
Charity begins from the home.
From home, yes.
So how then can parents and guardians play their roles in ensuring that we don't continue to sink like a ship without a sailor?
All right, thank you, ma. For my own aspect, I think every parent should be a good role model. Now, let me explain the reason why I said role model. I think sometimes ago, I watched an advert. It deals with a mom and a little girl. The house set for a party, and the little girl saw the mom, the way she dressed. And she went inside also, after she also has also dressed. And she took a scissors, tried to cut her own gown also. Are you getting me, ma? So she
Yeah.
So it will be in
cut it.
I know.
tandem with what her mom
So
Mom is wearing.
was wearing.
after she finished cutting that dress, she went out to say, "Mommy, come out, look at me, see me." And the mommy saw her and was like, "What is this? Who cut your clothes?" Said me. "Why?" "Mommy, look at you now. I want to be like you, the way your dress is."
I want to be like you.
So as in, for like few minutes, 2 minutes, the mother was kind of shocked. Ah, so this girl is looking at me.
She was dumbfounded because she never believed. Yes.
Yes, she has passed the message.
She's a mirror, yes.
Exactly.
The message has been passed.
So this girl is looking at me, all what I'm doing, she also is trying to emulate me.
Emulate.
Yes.
So she told her, "Go and change. I will also change."
Oh, good.
And so the mother changed her attire on that very day. So which means as a parent, first thing first, be a good role model to your children.
Yes, a good mirror to your children.
A good mirror. When your children look at you, they can stand outside and be okay. This is how my mom and mother normally do things. Let me emulate them. So which means the first thing first as a parent is be a good character person. So most parents, let me say some parents, they lack character. So that kind of parents, which kind of habit or attitude will it bring out in a child? If a parent doesn't greet the elderly ones, so now tell me, ma, how do they want to instill the habit of greetings in his or her children? So the first thing as a parent, let's be a good role model to our children. Let's be a good mirror to our children because they are looking at us. If those children, I don't know, the children of nowadays that we are giving birth now, they are very smart.
Very intelligent.
Very, very smart. If you do one thing, between few minutes, they will try to repeat what you just did.
What just did.
Yes.
Even the way you talk. Again, I will give another example. I was going somewhere on this particular day. Though this one is not the parent, it's the elder sister.
Like.
So like a girl of 1 year plus 2 years. So she was carrying out to help her to go and get something at the Malam shop. On their way, she got the biscuits and the sweet for her, and she was trying to eat it. So someone just walked by and just collect the biscuit from her. "Hey, give me small." Sir, ma, between 5 minutes, the little girl was just looking at her like this. What is wrong with this one? The next thing, She uttered some statements that you should not be out of from a child of 1 year plus going to 2 years.
Can you Child.
I'm on air. I won't be uttering that statement. But I feel bad. And I called the girl, see, look at you. Those words that your sister just mentioned now, she had it somewhere.
Yes. True.
Either she had it from your mom or your dad, or she had it from you as the elder sister.
From neighbors. Even from neighbors.
So which means whatever we are doing in terms of our children, they are trying to do what? They will try to bring it out one way or the other. So please, caution yourself. When your sister is somewhere, know what you say, know what you do, because those children, they are very, very smart, which means everything boils down on we, the parents. We should do what? We should train our children very well and let them see us. Don't say, do as I say, not do as I do.
But don't do as I do.
So, that's this.
Okay. Okay. Now, in today's age, they will tell you things have changed, mode of dressing really across board is being influenced. What do you still feel we can do? Can the parents do it all alone?
Ah,
And then, this age where discipline, I don't know, has fizzled out, into the thin air. A neighbor's parent dare not discipline a child, yes, because the fear of what the reaction of the parents will be will always be there.
another first child. The parent will be.
And because I also had an experience that this neighbor had to say, I really wouldn't know what the parents will say if I correct this girl. So I had to keep my calm and keep quiet. Should things continue in that manner? And if it does, what are the likely repercussions for us as a people?
I don't pray it should continue in that manner. Because if it continues in that manner, the kind of children that will be breeding into this society will be very, very fatal to the society. So that's why as a parent, it's very, very important that we should know that our children, they are just like a mirror of each and every one of us. Our children, they are like an ambassador for each and every one of us. Most parents nowadays don't want anybody to touch their discipline or to discipline their children, which is becoming rampant nowadays.
Children.
And if you see the way the children are behaving right now, they believe nobody can touch me. Nobody can touch me. If you touch me, I will tell my mommy, I will tell my daddy. So, from my own aspect, how do we think we can curb this rampant behavior now?
Behavior.
I think from the parents, again, there's an adage in Yoruba that says, "Ojú méjì ló ń bímọ, igba ojú ló ń wò."
Ló ń tọ́.
Are you getting me, ma?
Yeah.
So which means we should parents, we should believe our children, their future is very, very important to us. And only you as a parent, you can't train that child alone. There's no way or anyhow you want to do it. Only parent alone cannot train that child.
Yeah.
Though they have the bulk of the major work responsibility, still, they still need the help of the people.
Responsibility.
The help of the church, the mosque, the help of the society, the help of the school, even the neighbors. Which means we have to be very, very careful because training a child is a very sensitive matter. If a parent is not careful, he can give that child different thoughts. A child that believes nobody can touch me can misbehave because he or she believes you can't touch me. While growing up, I dare not report any of my teacher to my mom or my dad that, ah, ma, mommy, me, ah, somebody beat me in school and said she will follow me and my dad will follow me. They will tell you you have definitely done something wrong before your teacher or anybody will beat you. Which means we parents, we should be very open. We should learn to train our child that the life we are right now, anything we are training them is not because of only you alone, because of them also. They will benefit it in the future.
In the future.
Because any habit that they inherit now from the children, it won't tell now, it will tell in the future. Which means you have to tell them your future is very, very important. Very important to the parents, very important to the child. So which means the parents need to know that training of their children is cannot be done only with their power. That they need the help of the society. They need the help of the school. They need the help of the neighbors. So if they have this mindset that yes, I alone cannot train my child, I need help of people.
I think it will make the discipline of the children, it will make it more encouraging in society.
Hold good waters. Thank you very much.
Welcome.
It will make us have a better society.
Yes.
So we all have to be supportive.
Yes.
Discipline, respect for elders, not only the elders, your peers, wherever you find yourself, be respectful.
Not only the elders, even your peers. Yes.
Show it, because whatever you show to others is what will be given back to you.
Respectful. They will show, yes, exactly.
And you said that a better society is possible.
Yes.
It begins from the home.
It's possible. From home. Yes, it's very, very possible.
The home, as he said, cannot do it alone.
Alone. Yes.
Ọlọ́run Tóyìn tèmi nìkan ṣoṣo.
A dúpẹ́. Ọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ ni, torí pé tá bá ní ká wò ó lóòótọ́, ó ti di nǹkan. Àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ah, má fọwọ́ kan ọmọ mi. Jọ torí
Èmi nìkan ni mo bí nǹkan mi o.
ìyà tí mo jẹ, ọmọ mi ò ní jẹ.
Mo mọ tójú mi rí kí n tó bí. Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Ah, mélòó mo bí? Ẹ wo bí tá a bá ra wa báyìí àti bára wa ń bì kan.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ní ó ti ibẹ̀ náà ẹ wọ́ ọmọ kan ni. Ó dẹ̀ mú bàbá ẹ̀ àtọ̀rẹ́ bàbá ẹ̀, ó nà wọ́n pọ̀. Ẹ̀yìn òwò ọmọ àtọ̀rẹ́
Mi ò ro.
Àtọ̀rẹ́.
bàbá ẹ̀ àti ọ̀rẹ́ bàbá ẹ̀, ó nà wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ àti bàbá ẹ̀ ọ̀pọ̀.
Ara ẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe àdúpẹ́. Ẹ káàárọ̀ níbikíbi tí a bá ti ń wò wá bẹ́ẹ̀ abẹ́ẹ̀rí Sunday Watch Live náà tún ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ pè wọ́n wá, ẹnì kan wá wo gbogbo àwọn ètò yìí. Kájọ wá wò, kájọ wá gbọ́ bí ọ̀rọ̀ ṣe lọ. Ẹ̀yin náà rè òtútù ni, ọmọ ń ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀hẹ́n, bàbá wo Oyèdọ̀tun.
Yes.
Àwọn náà ni wọ́n wà ní ojú ìwòran yín ní àárọ̀ yìí, àwọn la gbà lálejò tó jẹ́ pé wọ́n jẹ́ gbajúgbajà olùkọ́ àti olùbádámọ̀ràn. Bàbá làwọn náà ó jẹ́ pé wọ́n mọ bó ṣe ń lọ nínú pé ká tọ́ ọmọ. Ẹ káàárọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàárọ̀.
Ẹ bá ń káwọn ará ilé.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé. Mo dẹ̀ kó wa pé a kú ìsinmi. Mo gbàládùra pé Ọlọ́run ṣe lè ní àrímọ́ fẹ́ni kankan nínú wa.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, inú mi dùn nítorí pé ẹ̀yin náà rí pé ètò ẹbí òun lélẹ́yìí tí à ń ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó fi jẹ́ pé bàbá, ìyá, ọmọ, àwọn grandma àti grandpa, alálàdúgbò, ẹ mọ̀ pé tòun lélẹ̀, inú yín náà nínú yín ṣe dùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí òyìnbó yín látàárọ̀ ó dán mọ́rán.
Bẹ́ẹ̀ni, inú mi dùn. Ha!
Lẹ́ ń mú lóríṣiríṣi lẹ́ ń fọ̀.
Ó pọn dandan.
Ẹ ṣeun gan ni, a dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú.
Mo sì mọ̀ pé mú Yorùbá yín dání bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, mo mú dání, mo mú dání.
Ẹ ṣeun, wọ́n làwọn mú Yorùbá wọn dání báwọn ṣe lo òyìnbó lẹ́ẹ̀kan kí wọ́n tún wá lo Yorùbá náà.
Bẹ́ẹ̀ni, mo mú dání.
Ẹ dákun, ìdàgbàsókè ọmọ nínú ilé, báwo ló ṣe yẹ kó rí? Pé tó torí ṣe mọ̀ wípé a bá ti bímọ, wọ́n ní ojú kan náà ló máa ń bímọ.
Bẹ́ẹ̀ni, ojú nílé.
Ìgbà ojú ló yẹ kó wò ó.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣé ìgbà ojú ló ń wò ó báyìí? Ẹ bá ń bá àwọn òbí sọ
Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn ará ilé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú ní èdè Gẹ̀ẹ́sì wípé ọ̀pọ̀lọpọ̀ òbí ni kò fẹ́ jẹ́ kí ojú mìíràn kó bá wọn wo ọmọ àwọn.
lédè Gẹ̀ẹ́sì.
Ṣùgbọ́n fún ìdàgbàsókè tó dánmọ́rán tó bá lè wà fún àwọn ọmọ wa, a nílò àwọn ojú mìíràn láti bá wa tọ́jú àwọn ọmọ wa. Lóòótọ́ Yorùbá sọ wípé ẹlẹ́rù ní gbé níbi ó gbé wúwo, ṣùgbọ́n síbẹ̀ a nílò ìrànlọ́wọ́ àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, òbí nìkan ò lè dá ọmọ bíbí nìkan tọ́, wọn ò lè dá gbé. A nílò ìrànlọ́wọ́ ilé ìjọsìn tá a bá ń lọ, bó jẹ́ ti Mùsùlùmí, bó jẹ́ ti Kìrìsìtẹ́nì, bó jẹ́ ti àbáláyé, a nílò ìrànlọ́wọ́ wọn. Kì wá tún ṣe àwọn ìrànlọ́wọ́ yẹn nìkan, a tún nílò ìrànlọ́wọ́ ilé ìwé tí ọmọ wa bá ń lọ. Torí pé lẹ́yìn tí ọmọ bá ti kúrò nílé, ilé ìwé ló ṣe kíni ló tún máa ń lo púpọ̀ nínú àkókò rẹ̀ tó ló tún kàn.
Iléèwé ló tún kàn.
Fún ìdí èyí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé ẹ jọ̀ọ́ o, èmi mo bí ọmọ mi, mo mọ ohun tó ṣe mí o. Jẹ́ n fún yín lápẹẹrẹ kan, bí ọdún mélòó sẹ́yìn, mi mọ ohun tó ṣẹlẹ̀ nílé ìwé wa nígbà yẹn. Olùkọ́ kan ó bọ́mọ wí. Ó dẹ̀ di ọjọ́ kejì, ìyá ẹ̀ wá láti wá lu olùkọ́ tó bọ́ ọmọ òun wí.
Ẹ wá na olùkọ́.
Kódà ó sọ pé ọ̀gá wa ò jẹ́ kó olùkọ́ yẹn jáde sí níjọ́ yẹn ni. Ó ní tó bá kó jáde sí òun fẹ́ fọ́ etí olùkọ́ yẹn ni. Pé ẹ́ a ṣe mọ ọmọ òun, ọmọ tó jẹ́ pé nígbà tóun fẹ́ bí, ọgbẹ́ abáṣe máa ń sọ lédè Gẹ̀ẹ́sì pé abẹ ni wọ́n fi gbọ́ ọmọ yẹn jáde.
Fi gbẹ̀bí òun.
Òun mọ̀ nǹkan tó jó òun rí tó jẹ́ pé òun fi bímọ yẹn pé ẹ́ a ṣe ṣe báyìí fọ́mọ òun, a ṣe ṣe báyìí fọ́mọ òun. Gbogbo wa jọ wá wò pé ah ah, òbí kan dẹ̀ ló ń ṣe báyìí, òbí kan ló ń ṣe báyìí lórí pé wọ́n bẹ́ ọmọ wí. Tó bá tiẹ̀ là nǹkan kọjá kó tó di pé o bímọ, ṣó yẹ kó o fi hàn níwájú ọmọ yẹn? Ọmọ yẹn dúró ń wò ó bí ìyá ẹ̀ bó ṣe ń wá, bó ṣe ń bá àwọn olùkọ́, bó ṣe ń bá wọn sọ pé òun máa lu olùkọ́ tó na ọmọ òun, òun máa lu olùkọ́ tó fọwọ́ kan ọmọ òun.
Ó tán.
Lọ́dún ìgbà yẹn náà, irú ọmọ yẹn ń sìn tó jẹ́ pé ó ti rí pé tóun bá ti wà tó dáńtà, tóun bá ti lọ rojọ́ fún ìyá òun lé, ìyá òun máa tẹ̀lé òun.
Á tẹ̀lé wọn léèwé.
Ṣé pé irú ọmọ yẹn ṣe pé ẹnikẹ́ni lè bá wí mọ́?
Ń bọ̀ wá jà.
Ẹnikẹ́ni ò ní lè bá ó ti mọ̀ wípé ìyá òun wà lẹ́yìn òun. Fún ìdí èyí, òbí tó bá fẹ́ kí ọmọ òun kó ní ìdàgbàsókè nílé ayé, ṣé yé wa báyẹn sìn, òun nílò ìrànlọ́wọ́ àwọn tó wà láyìíká láti lè bọ́ òun tọ́jú ọmọ òun. Ṣé yé wa báyẹn?
Ìdàgbàsókè ọmọ kì í ṣe pé lọ́wọ́ òbí nìkan ló wà.
Bẹ́ẹ̀ ni. Ọwọ́ òbí nìkan kọ́ ló wà.
Ṣe mọ̀ wípé Yorùbá tún máa ń sọ wípé oyún nìkan ló ṣe é dá ní.
Orí nìkan ló ṣe dá gbé.
Wọ́n ní ọmọ kò ṣe é dá tọ́.
Ọmọ ò lè, kò ṣe dá tọ́.
Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, kò ṣe dá tọ́.
Òótọ́ ni.
Ọmọ ò ṣe dá tọ́.
Ẹ ṣeun wípé òbí gbogbo nǹkan náà kọ́ lẹ máa ní tán.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ lè mọ̀ tán. Àwọn kan tún mọ̀ jù yín lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin fúnra yín gan-an ń bolẹ̀ mọ̀ dé. Wọ́n ní ká ẹ jẹ́ ká fi àwọn ọmọ yìí sílẹ̀, ká jẹ́ kí Ọlọ́run bá wa tọ́ wọn láti ara àwọn èèyàn.
Ó bá wa tọ́ wọn.
Bẹ́ẹ̀ ṣe sọ, ẹni ilé ìwé, ẹni ilé ìjọsìn, ẹni àdúgbò, àyíká káàkiri.
Bẹ́ẹ̀ ni. Ilé ìwé, ilé ìjọsìn, àyíká àdúgbò.
Ẹ ṣeun gan ni. Tá bá wá ní pé ká wò ó, àwọn òbí kan gẹ́gẹ́ bí eléyìí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan tó ní iṣẹ́ abẹ ló fi bí ọmọ o, àbí?
Bẹ́ẹ̀ ni.
Tó tún wá tọ́ bẹ́ẹ̀, tó fi ọwọ́ yọ̀bọ́kẹ́ tó fi tọ́ ọmọ, ṣé mọ̀ pé yóò tún padà tún ṣiṣẹ́ abẹ lọ́jọ́ alẹ́ náà?
Ló fi tọ́. Bẹ́ẹ̀ ni o. Àwọn ò kí mọ̀.
Ọ̀ ńgbà tí ò jẹ́ kán bá òun tọ́, yóò padà ṣiṣẹ́ abẹ lọ́jọ́ alẹ́, àbí?
Àwọn ò kí mọ̀. Ọjọ́ alẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kó mọ̀ wá padà ṣiṣẹ́ abẹ ní ọjọ́ alẹ́, àwọn ọ̀nà wo gangan ló yẹ kó gbọ́? Ṣé mọ̀ pé òbí tá à ń sọ yìí, ẹ sọ ní ìyá ọmọ tẹ̀lé, kí ni bàbá ọmọ yẹn ń wò?
Wò. Ah, gẹ́gẹ́ bí èmi ṣe máa ń wòye, mo rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọkùnrin kan máa ń ṣe àwọn àṣìṣe kéékèèké kan tí wọn kì í rò wípé ṣó lẹ́yìn àbí kò ní lẹ́yìn.
Ọkùnrin.
Ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi á rò pé kóun fi ọmọ títọ́ káwọn fílẹ̀ fún ìyá ọmọ nìkan kó má bá wọn dá sí i, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyá ọmọ.
Mo nígbàgbọ́ wípé àtọkọ àti ìyàwó, àwọn méjì ló yẹ kó pawọ́ pọ̀ láti fi tọ́ ọmọ. Ṣé ọmọ máa tó jẹ́ wípé tí ìyá ẹnìkan bá ń dá tọ́, ó lè má lè rí tọ́ bó ṣe yẹ kó ṣe rí tọ́. Torí pé oníkálukú ló ní ipa tó máa kó nínú ayé ọmọ. Ìyá ní ipa tó máa kó nínú ẹ̀, bàbá ní ipa tó máa kó nínú ẹ̀. Tí wọ́n sọ pé, à, ẹbí wọ ló bí ọmọ ẹni máa dáran fi sílẹ̀. Tó bá dẹ̀yìn ọ̀la, ṣé tó bá yá, ṣé ìyá nìkan ló máa dá sunkún ẹ̀ ni? Bàbá náà máa dá sunkún ẹ̀.
Ẹkún ọ̀la
Fún ìdí èyí, àtọkọ àti ìyàwó, àwọn lẹ́kọ̀ọ́ ṣe ká méjì lẹ́kọ̀ọ́ ṣe pawọ́ pọ̀ láti fi tọ́jú ọmọ.
láti fi tọ́jú ọmọ.
Bákan náà, tí òbí bá ń bọ́mọ wí, tí ìyá bàbá bá ń bọ́mọ wí, àwọn ìyá gbọ́dọ̀ ṣe kíni o, wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé ní àsìkò yẹn kó ra súnmọ́ sẹ́yìn díẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó jẹ́ kó sọ̀rọ̀.
Kó yẹ kó sọ̀rọ̀. Mo láwọn ẹ̀kọ́ tó jẹ́ pé tí ọkọ bá ń bọ́mọ wí, a máa gbọ́ má bá mi nù pa, ìjọba máa nà án díẹ̀díẹ̀ níwájú ọmọ. Tọmọdé ń wò wọ́n. A rí pé irú yẹn kò dára tó. Ká tó sọ pé bóyá lóòótọ́ ọkọ yẹn ti ń nà jù, wàá jẹ́ kó ṣe tán, wàá pè sí kọ̀rọ̀ lẹ́yìn pé, à, bàbá lágbájá o, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, ó kù díẹ̀ ẹ ká máa ní sùúrù díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni, pé daddy, tètè ní ìmọ̀ ga o.
Nítorí pé àtọkọ àti ìyàwó yín, ìdàgbàsókè àwọn ọmọ yẹn ló jẹ yín lógún. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn òbí ọjọ́ òní nìkan ni wọ́n rí wọn lọ́jọ́ ọ̀la. Èyí tẹ́ fún wọn lápẹẹrẹ ń sìn pé ọmọ tó ń lu bàbá ẹ̀, tó ń tún lu ọ̀rẹ́ bàbá ẹ̀.
Ó lu ọ̀rẹ́ bàbá ẹ̀ o, ànàpọ̀ ni o.
Ẹ fẹ́ sọ fún mi pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí àwọn àpẹẹrẹ yẹn nísìnyí ni. Wọ́n á ti máa rí àwọn àpẹẹrẹ yẹn díẹ̀ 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 díẹ̀. Bóyá wọ́n ti ń bá
A máa sọ̀rọ̀.
Tó ti ń na àwọn ẹ̀gbọ́n ẹ̀ nínú ilé.
sọ̀rọ̀, ó ń gbọ́ wọn lẹ́nu, ó ti ń ná àwọn ẹ̀gbọ́n ẹ̀ nulẹ̀, ó ti ń bá wọn sọ̀rọ̀, ó ti ń ju apá. Ọmọ ẹlòmíì tó wá ń bá sọ̀rọ̀, á máa ju apá, máa ju ẹsẹ̀. Ẹlòmíì á máa wọ́sẹ̀ ńlẹ̀. Wọ́n lè sọ wípé àti kékeré la ti ń pẹ̀ka ìrókò.
Bẹ́ẹ̀ ni, ajá ní gbà o, yóò gbẹran gan.
Tó bá dàgbà tán, apá ò ní ka mọ́, á gbẹbọ, á gba gbogbo ẹ̀. Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ òbí tó yẹ kó ti ń bá àwọn ọmọ wọn wí láti ìgbà tó wà ní píníṣín, ní májèsín, wọn ò bá wọn wí. Ọmọ kékeré ni, ẹ fi sílẹ̀, kò tí ì mọ̀ nǹkan tó ń ṣe, ẹ fi lẹ̀. Eléyìí dẹ̀ ṣe kíni o, ó dẹ̀ ní ìpalára lára àwọn ọmọ díẹ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀díẹ̀.
Ẹ ṣeun bàbá wa, alàgbà Oyèdọ̀tun. À ń yẹ̀ wò ní ṣísẹ̀ntẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Inú mi dẹ̀ dùn pé àwọn òbí náà wọ́n rí wípé òbí kan òun náà ló ń sọ̀rọ̀, bàbá kan, olùkọ́ kan, ọ̀gá ilé ìwé kan, àwọn náà ni wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n ó gbọ́ sí yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni o. Àmín o.
Ẹ dákun, ṣé gbogbo ohun táwọn ọmọ wa bá fẹ́? Mommy, I want this. Daddy, I want this. Kẹ́níkà, I want this. Kọ́mọ ọdún 14 ọmọ wa mọ́tò, kẹ́ fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́ kó lọ́mọ wa mọ́tò ńgbò bá wa mu, bóyá ẹ̀ ń ṣe ló gbá bí ó fi gbá nǹkan kan, àbí kọ́ ló ń ṣàánú wa tí ọmọ bẹ́ẹ̀ tó pàdánù ẹ̀mí ẹ̀, ta la fẹ́ bá wí, ta la fẹ́ mú? Ẹ bá ń wò wọ́n, ṣé gbogbo ohun tọ́mọ wa bá ti béèrè náà fífún ni, tá a bá sì ti fún wọn, àbí àmọ́ tá a ní kọ́ mọ́ kú ẹ́, tá a torí bẹ́ẹ̀ tá a gbé mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò lé lọ́wọ́, ṣáà ti fọ̀nà ọ̀run hàn.
Wọ́n ti fi hàn.
Ẹ bá ń bá wọn sọ.
À, lórí ìbéèrè yẹn olóòtú pé ṣé nǹkan tó wọ́n bá fẹ́ ni òbí gbọ́dọ̀ fún.
Ní ká máa fún ṣáà báyà gbogbo ìgbà tó bá ti béèrè.
Òbí gbọ́dọ̀ ní ìkíyèsára lórí ọ̀rọ̀ yẹn. Torí pé nígbà míì tọ́mọ bá béèrè nǹkan míì, òbí ló yẹ kó wòye pé ṣé nǹkan tọ́mọ yìí béèrè, Ṣé nǹkan tó máa pa lára tí bá fún nísìnyí àbí nǹkan tí ò ní pa lára? Lóòótọ́, tó ọmọ bá béèrè nǹkan kan tó ò bá fún un, ó lè pé bóyá ọmọ yẹn, pé ọmọ yẹn lè máa pé bóyá bàbá òun ò nífẹ̀ẹ́ òun, ìyá òun ò nífẹ̀ẹ́ òun. Ó wá kò sóbi lọ́wọ́ láti pè é, jẹ́ kó mọ ìdí tó jẹ́ pé nǹkan tó béèrè lọ́wọ́ mi yìí o, mo ní ní ìkápá láti ṣe fún ẹ. Ṣùgbọ́n nítorí nǹkan ìdí báyìí àti ìdí báyìí ni mi ò fi ṣe fún ẹ. Ṣé rí nígbà mi ṣe rí àwọn ọmọ wa tá à ń bí nísìnyí, wọ́n nílò kí wọ́n máa ṣe wọn létí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí wọn ní kò sáyè, kò sáyè. Ọmọ mi nílò kẹ́ pé jókòó, kẹ́ ẹ bá sọ̀rọ̀. Lóòótọ́ ó béèrè nǹkan báyìí lọ́wọ́ mi, tí n bá ṣe fún ẹ, nǹkan báyìí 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 ni mo rí tí mi ò fi ṣe, ìkápá mi wà. Ṣùgbọ́n nǹkan máa jẹ́ pé tá a bá sọ fún ọmọ ká máa fẹ́ ṣe fún, ẹ jẹ́ ká ṣe fún un. Bákan méjì ni àwọn òbí kan wọ́n máa ṣèlérí fún ọmọ wọn ní mú ìlérí wọn ṣẹ. Eléyìí ò dára tó, mi ò faramọ́ eléyìí.
Ẹ faramọ́ yẹn.
Torí bí mi ṣe wà nísìnyí, nígbà tẹ́mi dàgbà, bàbá tó bí mi á sọ wá pé òun máa ṣe nǹkan báyìí fún ẹ o, á dẹ̀ ṣe kí ni, á rí dájúdájú pé àwọn ṣe nǹkan tó àwọn fẹ́ ṣe
Wọ́n ní wàrà
Sọ yẹn.
Ṣó yẹ báyẹn sìn yìí?
ṣíṣà.
Yẹn nípa nǹkan tó jẹ́ pé o sọ fọ́mọ ẹ̀ sìn, o ní à lágbájá, ibi tó ń lọ yẹn o, ó fẹ́ lọ ṣe ìdánwò kan, tó bá ṣe àṣeyege ńbẹ̀ o, màá gbé ẹ jáde, màá ra nǹkan báyìí fún ẹ.
Màá ṣe báyìí.
Ọmọ yẹn wá tiraka, ó gbìyànjú, ó kàwé, ó ṣe gbogbo ẹ̀, ó wá yege nínú ìdánwò yẹn. Ojúṣe ni gẹ́gẹ́ bí òbí láti ṣe nǹkan tó pọ̀ fẹ́ ṣe fún yẹn, nítorí pé ó máa jẹ́ gẹ́gẹ́ bí ìwúrí fún un. Ṣùgbọ́n
Olùkọ́, jẹ́ kí n fi owó àtọmọdé yín lẹ́nu ń bẹ̀. Ìwé tó kà, ẹ dákun, ṣé bàbá ẹ̀ ló kà fún ni? Torí ọ̀rọ̀ àbọ̀mọjẹ́ lẹ́yìn náà tún ti dé o, torí pé ẹ jẹ́ olùkọ́ o.
Ok.
Ṣé ìwé tó ọmọ tá a rí pé kò ṣetán àti kà nǹkan kan, ohun kẹgbẹ́ ńkọ́ rẹ̀, àwa ara fi ọ̀rọ̀ àti nǹkan kan àfi dí lẹ́nu pé tó bá ṣe báyìí, máa ṣe báyìí.
Bá ṣe báyìí.
Ó wá ṣe tán, ọlọ́dẹ wá ṣe, ó ṣàṣeyọrí. Ṣé wá tí wàá pọn dandan pé ó yá náà nìṣó sí Mr. Small àbí Mr. Middle àbí Mr. Kílẹ̀nsọ?
Ẹ ṣe ìyá wa.
Kí ni? Ṣé òun ló kà fún ni?
Lóòótọ́ ó kà fúnra rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ máa wojú wọn o.
Ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀.
Torí inú àwọn yẹn ti ń dùn, wọ́n ti ń ṣe báyìí.
Lóòótọ́ ìwé tó ń kà, ó ń kà fúnra rẹ̀. Ṣùgbọ́n nígbà mìíràn tá a bá mú nǹkan pẹ́pẹ́pẹ́ kan láti fi wú wọn lórí, kò burú jù.
Incentive.
Ṣó yé yín báyẹn sìn pé ó kàn fi wú lórí, tó bá rà fún kò bàjẹ́.
Yẹn kò bàjẹ́.
Ó tún rọ tún fi wú lórí díẹ̀, kò bàjẹ́. Kò sí pé bóyá èèyàn fi ń bọmọ jẹ́ tàbí pé bí ó fi ń kẹ́ ọmọ ní àkẹ́bàjẹ́.
Ká fi gbá fi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ṣùgbọ́n kò gbọ́dọ̀ jẹ́ ní gbogbo ìgbà. Ẹ wò ó sìn, ọmọ tó ti ń kàwé bọ̀ láti JS1 tó kà DSS3, tó wá pè tó wá sọ fún pé alágbájá o, ó fẹ́ ṣe ìdánwò WAEC o, tó bá ṣe dáadáa nínú ìdánwò, tó bá ní A1 márùn-ún, tó bá ní báyìí o, màá ra nǹkan báyìí fún ẹ, màá ra nǹkan báyìí fún ẹ. Mi rò pé lè pọ̀ jù.
Ó tó bẹ́ẹ̀ lóòótọ́.
Torí pé ó ti ń kà bọ̀ tó dẹ̀ fi yege débẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. Ó tó bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òbí, ó mọ̀ nǹkan pé nǹkan tó bá ṣe fún ọmọ, ó mọ̀ nǹkan tó lè pa lára, ó mọ̀ nǹkan tó lè pa lára. Ìdí tá a fi ní ìrírí ju àwọn ọmọ yìí lọ nìyẹn. Tó Yorùbá sọ wípé nǹkan tí ọmọdé rí lórí ìjókòó àbí nǹkan tágbà rí lórí ìjókòó, ọmọdé gun orí àjà kò lè rí.
Tágbà rí. Bẹ́ẹ̀ ni. Ọmọdé ò lè rí. Kò lè rí.
Yẹn ni pé gẹ́gẹ́ bí òbí a ti mọ̀ nǹkan ọmọ yìí o, nǹkan báyìí ló nílò, nǹkan báyìí ló nílò. Òbí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wọn ò mọ àsìkò tó yẹ kó fún ọmọ lẹ́rọ ìbánisọ̀rọ̀ pé àsìkò báyìí ló yẹ kí n fún, àsìkò báyìí ni kò yẹ kí n fún, ìgbà báyìí ló máa nílò, ìgbà báyìí kò yẹ. Òbí mi ò mọ̀. So fún òbí, a kàn gbélé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, a kàn gbélé lọ́wọ́.
Á dẹ̀ tún ní ipa lára ọmọ yẹn.
Ó wá sọmọ dìdàkudà. Ẹ ṣé gan ni bàbá wa ń bí tẹ́ ẹ bá dé yẹn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ ti ẹ̀ da, àwọn tíṣà wa rè. Àwọn ọmọ adé wa ni wọ́n fún àwọn ní iṣẹ́ àmúrelé.
Iṣẹ́ àmúrelé.
Ó yá, ẹ mú fóònù wá. Ń gbọ́ bá yá, òbí náà ní, "Ah, wọ́n dà mí láàmú, jẹ́ n kúkú ra tiẹ̀ fún ẹ." Ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ wá ní táwọn ọmọ ń wò lórí iṣẹ́ àmúrelé.
Lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Torí ń dán kan mo ti ẹ̀ inú ṣọ́ọ̀ṣì tiẹ̀ ni. Inú ṣọ́ọ̀ṣì ni lọ̀rọ̀ yìí ló ti bá wa. Mo ṣáà rí táwọn èèyàn tó péra wọn pé akílẹ̀ ń wò. Èmi náà bá yá garùn, bá ganu sí i. Ah! Náà bá múra wọn ní múlele. Múlele yìí ni o. Lódì kéré wà, lódì gbàgbàgbà nínú ṣọ́ọ̀ṣì ni làwọn ọmọ bá pé náà bá ń wò mo ní ẹ tó bẹ́ẹ̀. Orí gbogbo wọn bá sẹ̀ mọ́ra lódì pò, ó yẹ nìṣó nsàlẹ̀. Á lọ jọ wò pọ̀. Náà bá kúnlẹ̀ náà dẹ̀ bá, ẹ mọ́ kúnlẹ̀ o. Tẹ́ ẹ bá kúnlẹ̀ ni wàhálà máa dé wa máa jà o. Wọ́n bá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, mo fi wọ́n lẹ̀ ńjọ́ náà. Ẹ gbọ́, ta ló lẹ̀bi?
Ah! Ẹ fi wọ́n lẹ̀ ńjọ́ náà.
Ẹ mo fi wọ́n lẹ̀ nítorí wọ́n ti bẹ̀bẹ̀. Mo sì rí pé àwọn ọmọ yìí wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ lóòótọ́.
Ǹjẹ́ ẹ pe àkíyèsí àwọn òbí wọn sí?
Ah, pé àkíyèsí o, torí pé mo mọ̀ pé nínú ṣọ́ọ̀ṣì ni o, kó mọ́ di nǹkan.
Ẹ bá ti pa àkíyèsí àwọn òbí wọn.